Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa fíìmù Iyemọja. A fẹ́ sọ ọjọ́ tí fíìmù Iyemọja yóò jáde. Mo mọ̀ pé ọjọ́ tí fíìmù Iyemọja yóò jáde, tí a bá sọ, yóò shock yín. Ẹ fi ara balẹ̀, ẹ fi ara balẹ̀, ẹ cool temper yín. A máa sọ ọjọ́ tí fíìmù ọ̀hún tí yóò jáde, a máa sọ fún yín ní èní yìí, ní báyìí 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 ní orí fídíò yìí láti máa sọ fún yín. Ẹ̀yin tèmi, tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí tàbí ẹ ń bá fídíò wa pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọjọ́ tí fíìmù Iyemọja yóò jáde, ẹ̀yin tèmi, èní yìí, èní eléní yìí ní fíìmù Iyemọja apá kejì yóò jáde o. Ẹ̀yin tèmi, ẹ máa tẹ subscribe button torí wípé àǹfààní tí àwọn subscribers wa yóò jẹ́ ni wípé a ó notify gbogbo wọn tí apá kejì fíìmù yìí tí ó bá jáde. Ẹ tara ṣàṣà láti máa subscribe sí orí channel wa níbí yìí. Ẹ̀yin tèmi, ìròyìn tí a ní ká mú wá fún yín nìyẹn. A kò ní rí jù báyìí lọ. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí tàbí ẹ bá fídíò wa pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ire lójú gbogbo wa ó máa rí o tún dọjọ́ mi ọjọ́ rẹ̀ ó dìgbà.